Ẹ kú dédé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ̀ Èkó. Mo kàn fẹ́ béèrè lọ́wọ́ wa pé ṣé a notice pé tí a bá ń ṣe dáadáa sáwọn èèyàn, tí kò bá síjà tó sí ìkùnsínú, wọ́n á máa appreciate, wọ́n máa ní onítọ̀hún nice. Once you stop pé kò allow wọn pé kó máa take advantage of you, ìgbà yẹn ni o ò nice mọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa being nice and pleasing other people at our own detrimental. It's good to be nice, very good to be nice, but ká má gbàgbé pé ìgbà míì náà ó yẹ ká wà nice síra wa, ká má put anybody above ourselves. Ọdún lọ sópin sìn, ká má gbàgbé pé àwọn attitude kan, àwọn ìwà kan tí à ń ṣe tó wà detrimental to us, ó yẹ ká stop ẹ̀. Then we need to learn how to love ourselves first, to appreciate ourselves, ká mọ nǹkan tá a wà worthy of. Táwọn èèyàn bá tiẹ̀ appreciate wa, ká appreciate ara wa, because a lè pour from empty cup, because a lot of times you jump rivers from people for people, they can't jump a puddle for you. So it's time pé ká má máa jẹ́ kó sọ pé we are nice, we are nice, we are nice. Nice ìgbà míì is stupidity to me, because ìgbà míì gbogbo nǹkan tí wọ́n lè fi lọ àwọn ẹlòmíràn máa fi lò, wọ́n máa lò wà nice, ó máa wà nice. Níjọ́ tó bá wá ti wá kọ̀, ìgbà yẹn ló dèèyàn burúkú, ìgbà yẹn ló di aláìdẹ èèyàn, ìgbà yẹn ló jẹ́ pé wọ́n tún máa rojú ẹ̀ fáwọn èèyàn pé èèyàn burúkú ni ẹ, pé kó sá fún ẹ. So ẹ ká tọ́jú ara wa. We cannot pour from empty cup. Ẹ yẹ ká tọ́jú ara wa, number one, because kò sẹ́ni tó máa wà ń bẹ̀ fún wa o. Ọdún lọ sópin sìn, gbogbo being nice kọ́ máa sọ pé àpànìyàn lẹ́yìn. Ẹ jẹ́ ká jẹ́ kí a rí ara wa ní sense, ká má ṣe nǹkan tó máa pa wá lára, ká má ṣe nǹkan tó jẹ́ pé a máa máa regret fún àwọn èèyàn tó jẹ́ pé a ti ṣe nǹkan fún tí wọ́n appreciate wa. Why are we continuing doing things for them? Pé kì í ṣe pé mo sọ pé ká má ṣe nǹkan fún àwọn èèyàn, but ẹ jẹ́ ká tọ́jú ara wa, because nobody will be there for you. Ọlọ́run má yẹ kí nǹkan kan ṣe ọ̀tá yàn, ìgbà yẹn ènìyàn máa rí pé kò séèyàn kankan fún yàn. You are on your own. Ọlọ́run má yẹ kí nǹkan kan ṣẹlẹ̀ sí yàn kíyàn má sí mọ́. Kò sẹ́ni tó máa tọ́jú ìyàwó yàn, kò dẹ̀ sẹ́ni tó máa tọ́jú ọkọ yàn, kò sẹ́ni tó máa tọ́jú àwọn ọmọ tí yàn fi sílẹ̀, kò dẹ̀ sẹ́ni tó máa tọ́jú àwọn òbí yàn. Ọlọ́run má yẹ ká kú lójú àwọn òbí wa. So ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ọdún lọ sópin, ẹ jẹ́ ká yára wa ní brain, ká ṣe nǹkan tó yẹ pé ó máa dùn mọ́ wa nínú, not like stepping on anybody toes, or ká máa fẹnu bà ti èèyàn jẹ́, or ká kórìíra èèyàn, or ká láhùn pé tá bá ní nǹkan ká má lè fi tọrẹ. Tá bá ní excess, kò sí nǹkan tó ràn pé ká fi inú ẹ̀ tọrẹ o, but a lè dáná sunra wá sí torí pé a fẹ́ keep anybody warm. Nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nìyẹn, because sometimes people will call you, "She's nice, she's nice, oh, he's nice." Jẹ́ kí o kọ nǹkan kan fún wọn, wọ́n á gbàgbé 99 things tó ti ṣe fún wọn, ẹyọ kan tí ò ṣe fún wọn ló máa dì mú. So nǹkan tí mo kàn ní kí n sọ̀rọ̀ ẹ̀ lónìí nìyẹn. Let us take care of ourselves. Fly first, love yourself. Ká love ara wa, because kò sẹ́ni tó máa love wa bí ara wa. Ọkọ wa ò lè love wa ju ara ẹ̀ lọ, ìyàwó wa kò lè love wa ju ara ẹ̀ lọ, àwọn ọmọ tàbí ń sìn wọn lè love wa ju ara wọn lọ. And a lot of times, culture ìlú yàtọ̀, especially àwa tá a wà l'abroad. Culture ìlú yàtọ̀ sí bó ṣe raise àwa tá wá láti Nàìjíríà, tó yẹ pé èèyàn máa ń rántí àwọn òbí. Àwọn ọmọ ìsìn, kọ́lọ́run má mú wa, wọ́n máa kọ́kọ́ rántí ara wọn kó tó tiẹ̀ rántí anybody. They will save for vacation kó tó tiẹ̀ béèrè lọ́wọ́ ẹ pé mummy ṣe o due fún vacation àbò ń lọ fún vacation. So ẹ jẹ́ ká ṣe dáadáa síra wa. Tá a bá ṣe dáadáa síra wa, a lè ṣe dáadáa sọ́mọlàkejì wa. Tínú wa dùn, because ó máa ń radiate ni from inside. Tínú wa bá dùn, a fẹ́ kí inú ọmọlàkejì wa dùn, because ìgbà míì misery ó máa ń love company ni. So yẹ ká tọ́jú ara wa. That's all I'm going to say. Learn to say no sí nǹkan tó máa pẹ́ lára ìyàn sọ síbẹ̀ kọ́ múyàn síbẹ̀ o. And if you are the type tó yẹ pé wọn ò lè sọ nǹkan fún ẹ, wọn ò lè advice ẹ, you left on your own, because sometimes people have to reach the lowest bottom láti jí, because sometimes fake people ò lè sọ fún wọn nǹkan tó fẹ́ ṣe, etí wọn ti di.
Àfi tó yẹ pé wọ́n realize fúnra wọn pé àwọn dẹ̀ ti tẹ́ lọ́wọ́ ara wọn lọ́tọ́ máa gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ fún yàn. So if you have somebody like that in your life, let them realize the mistake they are making. Stop telling them, "Don't do, don't do this." You've been telling them months, years, probably 10 years, 10 years you've been telling them same thing, and ó ń jẹ́ kí blood pressure wọn náà máa high, ó ń jẹ́ kí o wà stress. Why are you stressing on somebody's headache? Bí ọ̀rọ̀ èèyàn kan ní, "Stop taking paracetamol for somebody else headache," because àwọn tí wọ́n ń ṣe mistake yìí, wọ́n mọ̀ pé àwọn ṣe mistake, but they cannot stop doing the same mistake all over and all over again. So let us take care of ourselves. Let us focus on ourselves. Let us focus on ourselves to aspire more. Ká má ká surround ara wa pẹ̀lú àwọn tó máa inflate wa, not deflate us. Kì í ṣe àwọn tó máa jẹ́ pé ká sink to the bottom, àwọn tó máa uphold wa, tó yẹ pé we have same concept ní life wa, wọ́n try láti reach greater heights. Kì í ṣe àwọn tó yẹ pé everyday is drama, ká sọ̀rọ̀ ọlọ́rọ̀, ká máa gossip, or kó jẹ́ pé party la máa discuss. No, let us surround ourselves some people that will give us peace, tó yẹ pé ọ̀rọ̀ wa yẹra wa, kì í ṣe àwọn tó yẹ pé wọ́n máa fi ẹnu bà ti èèyàn jẹ́ tí ẹ̀yìn èèyàn bá kúrò ńbẹ̀. So nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. Let us just wake up from our slumber and focus on ourselves. Focus on your family that are there for you. Focus on your wife. Focus on your husband. Family members that are always there for you, that appreciate you, tó ní sink wa, focus on them. Focus on your children. Àwọn ọ̀rẹ́ mi wà náà, bíi gbòǹgbò ni wọ́n. Focus on them. But ẹ má ẹ yẹ ká kúrò ní pé gbogbo fake fake lifestyle yìí tó yẹ pé ojú la rí, ọ̀rẹ́ ò dénú. Let us stop doing all those things. Even family, when they are fake to us, avoid them. Kò sí nǹkan tó wrong pé ká love yàn from afar. Kò sí nǹkan tó wrong pé ká help yàn from afar. But anybody tó wáyé pé ó máa jeopardize wa, because when you are stressed, everything in your body is stress. Heart rate ó máa lọ sókè, blood pressure ó máa lọ sókè, blood sugar ó máa lọ sókè. Why tó yẹ pé à ń ṣe gbogbo ilé fúnra wa? Ọlọ́mọ ẹ̀ka tí nǹkan kan bá ṣe wá, nobody will be there for us, only God. Some people will be there and some people want to be there, but maybe they cannot be there for us. So ẹ jẹ́ ká rántí ara wa, ká má gbàgbé ara wa. So ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lónìí, but ẹni méjì ò ń pàdánù rọ. Ẹni tó ń parọ́ ó mọ̀, ẹni tó ń pa fún lè má mọ̀. But let us love ourselves. Let us love ourselves, because kò sẹ́ni tó máa love wa ju ara wa lọ. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Kọ́lọ̀ má mú wa. Peace out. Ire o.